Ẹ̀sùn tó fi kàn mí gan, mo ṣe, mo dẹ̀ lọ lo 6 years ní ẹ̀wọ̀n.
Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Nílé lóko àti lẹ́yìn odi, àmọ́ kí n káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàndọ́gbọ́n, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́ lára ohun tó ti ṣẹlẹ̀ sáwọn tí ṣáájú, níbi tá a ti ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kó má bàa fọ̀rọ̀ tiwa náà ṣàríkọ́gbọ́n. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ abàmì kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó. Kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Kí lẹ̀kọ́ tí mo fẹ́ ká rí kọ́ ńbẹ̀? Ẹ má tí ì gbé e kúrò, ẹ máa bá a wo fọ́nrán yìí délẹ̀. Arákùnrin kan rèé tó ṣe bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n ọdún 6 látàrí pé kí ni ó ṣe kòńgẹ́ aburú. Àtèmi àtẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, a ò mà ní rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, a ò sì ní í ṣe kòńgẹ́ aburú. Kí n tó máa wọnú ètò ọ̀hún, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí ná, nítorí ẹnu oníkàn báyìí náà la ti ń gbọ́ pọ̀n. Arákùnrin ọ̀hún ó ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Arákùnrin yìí ó fẹ̀wọ̀n ọdún 6 gbára o, látàrí pé kí ni ó rìn sí kòńgẹ́ aburú.
Ẹ̀sùn tó fi kàn mí gan, mo ṣe, mo dẹ̀ lọ lo 6 years ní ẹ̀wọ̀n, just like that. Ìgbà tí mo wọ bẹ́ẹ̀, 17 years, 17 years mo wà, 2020. Mo dẹ̀ lọ sí báyìí sí, mo ti wà ní 23 báyìí, torí mo lò 6 years níbẹ̀.